Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me. This is Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the one and only Sunshine State, that is Florida in the United States of America. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé ìwòyí, ẹ kú ìrọ̀lẹ́ níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ mi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Ẹ sì ń gbọ́ mi láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television tí a ṣẹ̀ṣẹ̀ parapọ̀ pẹ̀lú Pan Africa Broadcasting. Welcome to this monologue. I'm going to be quick. I'm going to be far-reaching into this topical issue. Ohun tí mo fẹ́ bá wa sọ ní wákàtí yìí kò ní pọ̀ púpọ̀ jù, torí pé wọ́n ní pé ọ̀pọ̀ ọ̀rọ̀ bí irọ́ ló máa ń dàbí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, irọ́ tó jọ mọ́ òótọ́ wọn à ní pa mọ́ yín o. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Each and every one of you that is watching and listening to me at this moment, the mercy and grace of God will not let anyone put onto you the kind of lies that looks very much like truth. Lies that are seemingly believable. People will not say you did what you did not do, because we are in a dangerous times. Dangerous time because this is the age of AI. You are not there, but they will say it's you because it's your photo. Láyé àtijọ́ ni wọ́n máa ń sọ wípé bí a bá ṣe dúró ni fọ́tò máa gbé ni hàn. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, these days, where you are not, technology will put people there and they will say it's you. It will take nearly the return of Jesus Christ before they find out that, no, it's not you, you are not there, you are not the one who did it. By the time they are going to find out, God forbid that you are already in prison. There are people that have been raided into prison like that. And I can name names. People like in Nigeria, let me make example, Chief Olabode George. He did not do what they said he did. But who did it? It was Tinubu who was responsible. The reason was, what Bode George did, he did not do it, but he was convicted and he was in Kirikiri for 2 years. Literally, my very good friend, Rotimi Osunsan, OCP, just retiring chief contracting officer for the government of the District of Columbia. He literally spent the 2 years in prison at Kirikiri with his bosom friend, Chief Olabode George. May God help us. Now, and every now and then, I'm opportune to be there, and I was proud to be there because I liked and I believed and I know and I warned that, look, Chief Bode, you did not do this thing, I know that. Nítorí pé kí ni, báwo ni mo ṣe mọ̀? Oníṣeéṣe ni mí, èyí tẹ́ ń pè ní ìṣẹ̀ṣe, kò sí oògùn kì í ṣèṣẹ̀ṣe, ìṣeéṣe ni. Ẹ̀yin lẹ tọ́ nǹkan sí di e tó di ẹ́. Ohun tẹ́ ẹ bá, ilé tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ kọ́ ni ìṣẹ̀ṣẹ̀ ṣe, ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n a lè sọ wípé ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá tí èdè fi ń yí padà, ìyẹn dúró ń bẹ̀. Ohun tí mo fẹ́ sọ, what I'm going to say in this particular topic of today, touching on it because I am so excited. Yoruba Autonomy Mobile Radio and Television is joining with Pan Africa TV. I will be talking to us about that later on. I have rambled too much on this. Now, ẹ jẹ́ kí n sọ fún wa, gbogbo ẹ̀yin olùgbọ́ mi, mo ń sọ Ní èdè òyìnbó àti èdè Yorùbá, nítorí pé kì í ṣe gbogbo èèyàn ló gbọ́ Yorùbá, kì í dẹ̀ ṣe gbogbo èèyàn ló gbọ́ òyìnbó. Ṣùgbọ́n Ọlọ́run ṣe, èmi gbọ́ méjèèjì, a sì rí àwọn tó gbọ́ mẹ́wàá, àwọn bíi Dókítà Táíwò Balọ́fin. Balọ́fin lè sọ 20 èdè. Ibi tó yẹ ká lo ọpọlọ alàgbà Dókítà Táíwò Balọ́fin sí ní ilẹ̀ Yorùbá, a kò lò síbẹ̀. Nísìnyí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí Papa Trump tó ní pé àwọn ń bọ̀. Lóòótọ́, ó ṣeé ṣe kí Papa Trump ó wá, ṣùgbọ́n èmi ò nígbàgbọ́ pọ́n ń bọ̀. Tán bá dẹ̀ wá, ó ṣe déédéé, ṣùgbọ́n ká má páyà. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ká sọ fún wípé pàápàá àwọn Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kí wọ́n ṣe, mo fẹ́ kí wọ́n ṣe ìwọ́de wípé jọ̀ọ́ má wá, kán máa sọ fún Trump bẹ́ẹ̀, jọ̀ọ́ má wá. Àwọn Redeem kan parapọ̀ mọ́ àwọn Anglican, ká Anglican kan parapọ̀, kan sowọ́pọ̀ pẹ̀lú àwọn Sẹ̀lẹ́, káwọn Sẹ̀lẹ́ ó sowọ́pọ̀ pẹ̀lú àwọn Kérúbù àti Séráfù, kan ṣe ìwọ́de ní South wípé kán jọ̀ọ́ kán má wá, torí pé tán bá wá, nǹkan máa bàjẹ́. Ìdí ẹ̀ rí, Dangote Refinery l'Ékòó ló wà. Mi ò fẹ́ gbọ́ wípé bọ́ǹbù Amẹ́ríkà ṣèṣì jábọ́ síbẹ̀, àbí wípé àwọn ajínigbé ajínipa pé wọ́n ti sá wá sí ìpínlẹ̀ ìwọ̀ oòrùn. Ìyẹn lọ́nà kìíní. Lọ́nà kejì tí mi fẹ́ kán wá, ipa tí Tinubu tó ń sà láti wípé kí nǹkan ó ṣeé ṣe ní orílẹ̀ tí ò lè dé yẹn tá a mọ̀ sí Nàìjíríà, pàápàá jùlọ lórí nǹkan tó ń ṣe ní Àbújá ní ọ̀rọ̀ iron and steel industry tí wọ́n tún fẹ́ jí dìde kúrò nínú òkú, wípé kó má lọ sókè ọ̀run tó ti wà, nítorí pé a ti ń rí nǹkan gbé ṣe láti ọwọ́ Tinubu lórí iron and steel industry ní Àjàòkúta, tí àwọn ọmọ ogun ìgbàlà tí Papa Trump ń kó bọ̀ bá sì dé, wọ́n máa bọ́ǹbù bẹ̀. A mọ̀ wípé bọ́ǹbù máa ṣẹlẹ̀ ńbẹ̀, ó sì máa tún fà wá sẹ́yìn ni, nítorí pé tá a bá tọwọ́ bọ̀wé pẹ̀lú Amẹ́ríkà fún àjọṣe tí wọ́n fẹ́ fipá mú wa ṣe, àyàfi ká má kábàámọ̀ lórí ẹ̀. So ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká ní pé kó jọ̀ọ́ kó má wá, torí pé kò kì í ṣe fún èyí tí ń ṣe oore ọ̀fẹ́ títí wa ni ó ń tìtorí ẹ̀ wá tán bọ̀, tìtorí ọ̀nà tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi máa rí ọwọ́ òkè mú lórí wípé àjọṣe pẹ̀lú wa ni. Ṣùgbọ́n a mọ lára àwọn nǹkan tí ó ń lọ nílẹ̀ lábẹ́. Ìdí rèé tèmi fi sọ wípé ká jọ̀ọ́, ká kó jáde, ká túyáyá, ká túyàyà, ká ní pé kí Amẹ́ríkà kó má wá, ká ké gbàjarè sí àjọ àgbáyé èyí tí a mọ̀ sí United Nations wípé a fẹ́ kí Trump wá. Ẹ jẹ́ kí a ṣe ọ̀rọ̀ bí Boko Haram fi máa tọwọ́ ọmọ wọn baṣọ ní ìtúnbí ìnùbí pẹ̀lú àwọn nǹkan ogun, nǹkan ìjà tí wọ́n ní tí àwọn ọmọ ogun Nàìjíríà lè lò láti fi kúnwọ́ láti gbèjà ara wa. Now, what I've been saying is that we should try to implore the Christian communities in Nigeria, the Cherubim and Seraphims, the Celestians, the Methodists, and all them, let their leaders call for a protest that's going to be asking America's President Bush, President Trump to not come, because if he comes, things will not be good for the Nigerian economy. But let America insist that they want us to, within 30 days, prove that we can provide able security of life and property in Nigeria, that they can make confrontation with the Boko Harams and all the other bandits history. Because the Dangote refinery is in the Nigeria South. I do not want a situation of mistaken bombing to happen in Lagos on the Dangote refinery, because it is providing inconvenience economically to America. Because we are no longer selling crude oil the way we were selling it to America before, because now we are insisting that let them come and buy finished product from us. Now, besides that, the Ajaokuta industry in the Abuja, Nigeria north side is being reawakened, and we should not allow the bombing that's going to be happening there if the American Christian soldiers comes to destroy, because that will be in the interest of those that did not wish us well. Thank you. Anyone that wants to reach me, you can reach me at +1 727 333 0403. That's how you reach me. Thank you.